Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ó lágbára gidi gan ni lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel la ṣì ń fà lọ báyìí o. Àwọn èèyàn ṣáà ń jáde, wọ́n ń sọ oríṣiríṣi pé ṣó yẹ kẹ́ ẹ máa blame arákùnrin ni? Kò yẹ kẹ́ ẹ máa blame ẹ̀ náà, igbá kan àwo kan. Bẹ́ẹ̀ làwọn kan sì ń blame ẹ̀ náà o. Àwọn kan tún wá jáde nísìnyí pé no, ẹ má blame arákùnrin. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Àṣírí wa ti tú already. Tiẹ̀ ní tiẹ̀ gan náà ò bò báyìí, torí kò gbowó lọ́wọ́ ẹ̀, ò ní ₦1 ń bẹ̀, ò help kejì, ò fún kejì lówó, ò contribute. Tó bá ní kó gbé list àwọn tó send owó wọlé, orúkọ ẹ ò sí ń bẹ̀. Ó dẹ̀ mú platform tiẹ̀ kó o bá kejì gba owó, kó o kó ránṣẹ́ sí rí. Ṣebí TikTok ló gbé dání yẹn? You no get penny there, you wey you never eat. Ìwọ tẹ́bi ń pa mí tí lọ wo record ẹni, àbí ìwọ kọ́ leléyìí? Ìwọ kọ́ rèé? Wọ́n ní bílẹ̀ bá san bí ẹ̀ ò san, àwọ̀ là ń wò ó rí. Tẹ̀kẹ́tẹ̀kẹ́ ló gbẹ bíi parí nǹkan burúkú. Èèyàn 983, ṣé àwọn ló fẹ́ pè tó fẹ́ bẹ́ẹ̀ help èèyàn? Ṣé àwọn ló fẹ́ pè tó fẹ́ bẹ́ẹ̀ help èèyàn? Àwọn tí wọ́n ń dáwó fún Àgbàlá Gabriel, máa máa sọ, máa máa tún sọ, wọn ò torí any one of you dáwó. Na my work I dey, na my working place you dey see me so. Na TikTok be my oga. Iléeṣẹ́ tèmi ló ti rí mi yìí. This is my working place. So bí mo bá níṣẹ́, bí mi bá níṣẹ́, ẹ tí ò níṣẹ́ náà, èmi àti ẹ̀ ń sìn. Account tèmi ń ṣiṣẹ́ lọ ló ń wò yẹn. Account tiẹ̀ ń ṣẹrú lábẹ́ account mi. Ó mà ṣe o, ó ò tètè já sí. Account ẹ̀ ń ṣẹrú lábẹ́ account mi, account tèmi ń ṣiṣẹ́ lọ, activities ń lọ lórí account tó ń wò yìí nìyẹn. Visibility ẹ̀ ó ń go round ló ń wò yẹn. Kódà ó tún pẹ̀lú àwọn tó tún jẹ́ kí visibility mi máa tàn sí. The right time máa dey read am. Kò fọ́lé yín, kò dá yín lọ́nà. Ẹ gbọ́ lórúkọ àwọn nǹkan burúkú kẹ bá ń bẹ̀, ẹ bá ń bẹ̀. Yes, tọ́lọ́ náà mi ò lè tọrọ owó bíi tiẹ̀ náà, mi lè tọrọ owó, mi lè bọ́ sórí social media máa tọrọ owó. Ọ̀nà àtijọ́ àti mú mi rèé. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ dùn tí owó TikTok, ìfọkànbalẹ̀ lèèyàn fi ń ná. Tó bá mọ wéè wàláì, ò ní wà níbi tó dúró sí yẹn, máa kọ̀kọ́ kúkọ̀. Ó jẹ́ máa bọ̀ kí n já ẹ tán. Ṣebí yìí lẹ tẹ̀lé lọ. Ẹni tí wọ́n rape, ṣó lọ sí police station? Ṣó lọ report? Torí nǹkan tẹ́ ẹ gbọ́ ni gbogbo yín tẹ̀lé. Ọlọ́run má jẹ́ kẹ́ wá nǹkan tí ò ṣe tiyín sórí ara yín. Àdúrà ni mo gbà. Ṣé ojú yín ló ṣe kì wọ́n mọ́lẹ̀? Ìwọ gan tó wà ń bìbà yìí sì, tí wọ́n bá fẹ́ rape ẹ, kò take anybody, kò take àwọn èèyàn níṣẹ́jú kan. World best ọmọ Yorùbá, wọ́n á sáré rape ẹ sìnsìn, wọ́n á sáré rape ẹ sìnsìn. Wọ́n wá máa wò pé when was that? Nígbà wo ló ṣẹlẹ̀? Kò kí ń ṣe inú ayé òun la wà yìí ni. Wàá máa rẹ́ni tó máa máa parọ́ mọ́ ẹ báyìí, tó dẹ̀ máa máa takò ẹ́. Ìwà wa Yorùbá ni. Ìwọ world best yìí sìn, kí sáré bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìyá sí ọmọ. Mo lè má lè bí ẹ lọ́mọ o, mo dẹ̀ lè má jù ẹ lọ kájọ jẹ́gbẹ́ bọ̀, máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ fún ẹ sìn. O lè má rí èèyàn kankan rí láyé ẹ, kó dẹ̀ máa sọ fún ẹ wípé ìwọ ló rán òun níṣẹ́. O lè ṣèyàn lóore bó ṣe wà yìí, kó dẹ̀ máa fi ibi sán fún ẹ. Ṣé ìwọ tó ń sọ̀rọ̀ yìí, ṣó perfect? Oh, perfect. Àìmọ̀ mi ò tí ì ṣoore fúnyàn rí ni. Tó o bá ṣoore fúnyàn rí tí wọ́n ti fi ibi sán fún ẹ rí, wàá mọ mínì bí wọ́n ṣe máa ń ṣoore, wàá mọ nǹkan tí ojú ẹ tó máa ń ṣoore máa ń rí. Wàá mọ bí àwọn èèyàn ṣe máa ń fi oore súnyàn. Àjàjà tó bá rí wípé o ti ń ṣoore, wọ́n ti ń gba títì ẹ, ayé ti ń nífẹ̀ẹ́, wọ́n máa yín mú ni.
Ó tí rẹ tó ṣe lóyún. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Yes, ẹ fi wọ́n bẹ́ẹ̀ sí sílẹ̀, ẹ filẹ̀, ẹ má sọ̀rọ̀ sí, ẹ má bù. Ibi ló ti máa gbọ́ ọ̀rọ̀ ìṣítí lẹ́nìí. Èmi máa bá sọ̀rọ̀ bí abiyamọ ni. Ọ̀rọ̀ ìṣítí lèmi fẹ́ sọ fún gbogbo wa. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ fi ojú mi ìwo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé tó bá jẹ́ ìwọ ló ṣoore bí Àgbàlá Gabriel ṣe ṣe yẹn tí wọ́n fi san fún ẹ bó ṣe san fún yẹn. Thank you, ma. Kó jẹ́ èmi àti ẹ lájọ ṣoore yẹn náà, ohun tí wọ́n máa fi san fún wa nìyẹn. Ayé ń retí ìṣubú wa. Àjàjà ìwọ tó bá ti gbé ẹsẹ̀ lé àkàbà, tó bá ti gbé ẹsẹ̀ lé àkàbà, tó bá ti fẹ́ gòkè, àwọn tó wà nísàlẹ̀ ń wá ọ̀nà pé kẹ́sẹ̀ ẹ yẹ̀ kúrò, kó já wọn làwọn máa try ẹ̀, because their belief is I can do more than her, I can do more than him. Agbogbo wa wá dojú kọ èèyàn ẹyọ kan, èèyàn kan tó dẹ̀ gba ọmọbìnrin yẹn, tó tẹ́wọ́, tó gbà á, tó ní kán máa gbé bọ̀. Láàárín èmi àti ẹ, o ò lè gba kéjì sílé ọjọ́ kan. Muyideen Ògbé ló lọ ságbàlá Gabriel. Àgbàlá Gabriel ló kọ́lé fún Muyideen. Tó bá gba owó yẹn náà, tó bá nà jẹ, kò sí nǹkan tẹ́nibọ̀dì yìí fẹ́ ṣe, torí ńgbà tó mú Muyideen lábẹ́ kọ́tà, gbogbo yín lẹ̀ ń rí Muyideen bẹ́ẹ̀. Kò sí nínú yín tó lọ mú Muyideen kúrò lábẹ́ kọ́tà. Gbogbo ilẹ̀ rí àwòrán Muyideen nígbà tó dé. Èmi ò padà sórí ọ̀rọ̀ Muyideen. Ẹni tó drag Àgbàlá Gabriel bọ́ta, òun lèmi padà sí. Bó o ṣe wà yìí, tí bá gbénu ilé ẹ ní ọjọ́ kan, world best, tí mo ní oore ọ̀fẹ́ àti sun oorun kan ọjọ́ kan nínú ilé ẹ, mi ò ní gbàgbé ọjọ́ kan yẹn ní ara ẹ. Mi ní gbàgbé oore ọjọ́ kan yẹn ní ara ẹ. Ṣájà lásán ní Àgbàlá Gabriel kó ní Muyideen kó dání dé Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel gan, àwọn èèyàn ò tí àwa gan ò mọ̀ dáadáa bọ̀, àwọn olóore ẹ ti mọ̀ ọ́. Òun ló gbé Muyideen jáde, ó fọ́, ó mọ́, ó dá aṣọ tuntun sí lọ́rùn. Ìgbà obìnrin wo ni Muyideen lè máa súnmọ́ ní condition tó wà yẹn? Ojú yín náà tún ṣe kí kégbe pé wọ́n fẹ́ fẹ́ yàwó fún gbogbo yín lẹ tún support pé ah, ó better, á lè jẹ́ kó wà responsible. Nígbà tó wá donílé tán, tó doní ṣọ́ọ̀bù tán, táyé ẹ̀ dáa tán, ìgbà ẹlẹ́bẹ̀ẹ́ sí ní rí àṣìṣe ẹni tó ṣe lóore. Ẹ rí àṣìṣe ẹni tó wà ń bẹ̀. Ṣe báwa náà a ti ṣọ̀gárí tá à ń lọ́mọṣẹ́. Ọmọ mi ìta bí nínú wa gan, tó bá pè, tó bá ránṣẹ́ ńgbà míì, attitude tó máa fún ẹ, wàá máa wò pé ṣé mi ni mo bí ọmọ ìṣá. Ẹ má ṣe pé fún o. Nobody should swear for anybody here. Don't curse anybody here. Ẹ má ṣe pé fún o. Ibi tó yẹ sí ibẹ̀ ló ń sọ̀rọ̀ sí o. Bó ṣe yẹ ló ṣe ń sọ títí ẹ o. Bó ṣe yé mi náà lèmi náà ṣe ń sọ tèmi o. Free world la wà o, and free speech ní péjì bíbá yìí. Ẹ má ṣe pé fún. No one should curse him. Tó bá ṣépè fún wa, òun ló lè pe ẹ̀ fúnra ẹ̀, but nobody will curse him here. Nǹkan tó bá máa forí ara ẹ̀ gbé ni kó fọwọ́ ara ẹ̀ kọ. Ní péjì mi, mi ò kí ń ṣépè, a kì í ṣépè fún yàn. Ìfẹ́ la fi gbé péjì wa kalẹ̀, bọ́ a máa ń jẹ́ kójú àwọn èèyàn là sí nǹkan kan tí ojú wọn bá kúrò ńbẹ̀, pé ó yá, lọ digest ẹ̀, kó lọ tú wò, lọ digest ẹ̀, kó lọ tú wò wípé ókè, èmi làgbàlá Gabriel, èmi ni àwọn èèyàn yíká, tí ọ̀pọ̀ èèyàn ń jẹun lábẹ́ mi, tí ò dẹ̀ síṣẹ́ tí mò ń ṣe tí kò yàtọ̀ sí iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run yìí, ṣùgbọ́n táwọn èèyàn nífẹ̀ẹ́ mi, tí wọ́n dẹ̀ ń dà wá sọ́dọ̀ mi, torí wọ́n ní ìgbàgbọ́ lé mi lórí wípé wọ́n máa jẹ, wọ́n máa mu. Níbo ni jíjẹ mímu yẹn ti fẹ́ wá? I can't bring you up. You have already do more than yourself, so stay at the comment section there and be writing whatever you can. Èmi máa ń like onílàákàyè èèyàn, mo dẹ̀ máa ń like olórí kúkú, torí èèyàn bá kú, tó bá dé bíbá, orí ẹ̀ máa jí padà.
Mi ò sọ pé kí millions èèyàn má wá sí comment section mi wá máa ṣépè, ṣùgbọ́n tó bá máa fi lo 30 minutes, wàá understand bẹ́ẹ̀mi náà ṣe gbé tèmi náà gbà, wàá understand àlàyé mi. Tálàyé mi ò bá dẹ̀ yé ẹ, you are your own. So bí ilé ayé ṣe rí nìyẹn. Mi ò wá láti wá live life mi fún anybody. Ṣé mi náà fẹ́ gun mọ́tò ńláńlá ni? Ṣé mi náà fẹ́ fò lókè ni? Ó sì pèèyàn wá jẹun gan, wọ́n máa mú ẹ lọ́wọ́ dání. Àjà kó lọ dá ilé iṣẹ́ sílẹ̀, kó wá kò ra fẹ́ nìkan pé ó yá, máa bá mi ṣojú ilé iṣẹ́ mi, bíi pé kí wọ́n tó dá ilé iṣẹ́ sílẹ̀, bíi pé kò gbọ̀run lọ ló máa máa ṣe. Torí ẹ̀ ni mo ṣe ń sọ wípé tó o bá ti ṣoore rí, wàá mọ rírì Àgbàlá Gabriel. Tó bá pé o ti ṣoore rí, gbogbo wa la rí nǹkan tó yí Àgbàlá Gabriel ká pé ó kọjá ọjọ́ orí ẹ̀. Ṣé àwọn tó wà láyìíká ẹ̀ yẹn, ṣé kó dà wọ́n lẹ̀ kó ní kí wọ́n máa lọ? Àìmọye àwọn tí wọ́n wà lókè tí wọ́n máa máa aṣọ Àgbàlá Gabriel pé let the man stay in your care, let the woman stay in your care, at least ó máa save fún bẹ́ẹ̀ yẹn, the little we have, we will be sending it to you láti lè fi máa feed wọn. Kí òjíṣẹ́ Ọlọ́run tó lè di ẹ̀mọ́ ẹni tó ń gba owó fún wípé òun broke, ah, àyè kan ti ń sílẹ̀ ní àyíká nìyẹn, tó dẹ̀ wò wípé lásìkò yẹn ìránṣẹ́bìnrin la lè lò láti fi di kò yọ fídíò ẹ̀ kúrò gbà yẹn o. Ó dẹ̀ gbàgbọ́ pé òun sì máa gba owó yẹn pé padà. Àgbàlá Gabriel ò ní kó kúrò láyìíká o, ọmọbìnrin yẹn fúnra ẹ̀ ló kúrò láyìíká o, torí ó ti ń wò pé irú oore tí àwọn èèyàn ń ṣe òun, òun ò lè ṣe é fúnyàn. Forget about our condition. Èèyàn tá a jẹ́ láyé kò lè change no matter what irú condition, irú àyè tá a lè wà. Who you be will always show in you. Gbogbo nǹkan wà tá a bá ní láyé kò lè change. Téèyàn ò bá ní owó lọ́wọ́, tó bá ní owó lọ́wọ́, ìwà ẹ̀ ò lè change. Nǹkan tó jẹ́ òun ló ń wù síta. We can only pretend, we can only pretend. Àwọn tó máa ń change ẹ̀ mọ́ wa lọ́wọ́ yẹn, tó jẹ́ pé tàbá ẹ̀ṣẹ̀ ń rè wọ́n díẹ̀díẹ̀, tẹ́ ń ṣàánú wọn bọ̀ díẹ̀díẹ̀, wọ́n á máa ṣe bí ọ̀dẹ̀, wọ́n á máa ṣe bí ó yí gbogbo àwa tá a wà ń bí ká. Téèyàn ẹni tí ò tí ì mọ̀ ẹ́, òun ni ò ní rí àṣìṣe ẹ o. Kété tó bá ti mọ̀ ẹ́, tó ń súnmọ́ ẹ yẹn, ó fẹ́ mú àṣìṣe ẹ dání ni. Ó fẹ́ mú àṣìṣe ẹ dání ni, ó fẹ́ rí ibi tá ti sọ̀rọ̀ sí ẹ. Ó dẹ̀ kọ́ mọ̀ nínú àwa Yorùbá, a máa ń wá ibi tá ti lè jèrè ọ̀rọ̀ lára èèyàn. Jẹ́jẹ́ ló wà níbi tó wà, kò sọ pé òun wá ẹni tó máa gbé jáde o. Kò dẹ̀ kọ́ sórí, kò jáde lórí rédíò àbí tẹlifíṣọ̀n, àbí kó kọ bọ́ọ̀dù síta pé ẹjọ́ abarapá tó bá ti wà ní gbogbo Nàìjíríà, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi o. Ìgbà kan, àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ti wá ṣáájú, wọ́n máa ń kígbe ẹ̀ kiri ni: tẹ́ ẹ bá ní arọ ńlé, ẹ máa gbé bọ̀; tẹ́ ẹ bá ní afọ́jú ńlé, ẹ máa gbé bọ̀; tẹ́ ẹ bá ní abarapá, ẹ máa gbé bọ̀. Jésù ń wòsàn, Jésù ń gbàlà, Jésù máa wòsàn, ó máa dìde rìn. Arọlé ẹ̀yẹn máa dìde rìn, ẹ máa gbé bọ̀. Wọ́n á máa gbéyàn wá láti Kánò, wọ́n á máa gbéyàn bọ̀ láti Port Harcourt, wọ́n á máa ru àwọn èèyàn bọ̀ láti Èkìtì, wọ́n á rù wọ́n dáyìíká Ọlọ́run tó wọ́n wá ní kán tẹ́ wọn sílẹ̀ sínú oòrùn. Owó mọ́tò làwọn ìyá oníyàá máa tún fi gbé wá o. Àwọn ìyá tó gbé wá yẹn ló máa máa wẹ̀ fún, ló máa máa túnṣe, ló máa máa mẹ́kọ̀ọ́, ló máa máa ṣe gbogbo ẹ̀. Wàhálà tí wọn ò lè ṣe nínú ilé, wọ́n wá máa máa ṣe fún ní àyíká yẹn. Lẹ́yìn ìgbà tó bá ti ṣe crusade àbí revival ọjọ́ 7 wọn tán, wọ́n á ní ọ̀yá ẹ báwo náà ṣe máa ń sọ, your healing shall be permanent. Healing kankan tí ò yàtọ̀, healing tí ò yàtọ̀, owó náà máa tún fi rú padà sílẹ̀ Haúsá o. Oúnjẹ ni wọ́n máa jẹ láyìíká yẹn o. Ẹ wo àwọn Àgbàlá Gabriel ká? Ṣèlú Ìbàdàn nìkan ni gbogbo wọn ti ń wà ní? Woman kan kọrin, woman kan kọrin olórin báyìí. Mi ìmọ̀ bóyá àwọn èèyàn wà nílé tí wọ́n wo program woman yẹn. Orin ẹ̀ ti kú, kò ní kódà mi ti ẹ̀ mọ̀ pé ó kọrin rí bó tó wá mú microphone lọ́jọ́ yẹn tí wọ́n ń ṣe program lágbàlá Gabriel. Obìnrin ní, àgbàlagbà ní woman yẹn, ó kọrin. Àgbàlá Gabriel gbàdá ń pe àwọn èèyàn pé ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ woman yìí, ẹni tó bá mọ woman yìí, àwọn èèyàn fẹ́ ràn lọ́wọ́ o, wọ́n fẹ́ ràn lọ́wọ́. Mi rò pé woman yẹn wà Nàìjíríà mọ́ sí. Gbogbo wa ò rántí ìyẹn mọ́ o. Àwọn tí wọ́n ti tara ẹ̀ dìde, tí wọ́n ti tara ẹ̀ jẹ́ èèyàn, àrántí wọn mọ́ o. Kí òjíṣẹ́ Ọlọ́run kó tó máa lanu gbàgà sọ wípé òun broke, wọn kì í jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn broke, torí wọ́n ti jèrè ọkàn wa wọnú Kristi. Wọ́n ti jẹ́ ká mọ̀ pé ohun gbogbo lọ́lọ́run lè ṣe láti lè tọ́ lọ. Wọ́n wò pé ní die minute yẹn, òun náà lẹni tí gbogbo ìjọ lè lọ sábà. Ẹ wo iye èèyàn tó ń jẹun lóòótọ́. Ókè, láàrin èmi àti ẹ, láàrin èmi àti ẹ, wo iye tí èmi tèmi àti ẹ fi ń jẹun lójúmọ́. Wo iye tí èmi àti ẹ fi ń jẹun lójúmọ́. Ó kéré jù, àtẹwọ́ àtẹwọ́ ní èdè àìmáa ná 10,000. Kéèyàn tẹ kéèyàn 10 wá pẹ̀lú wa, a máa ná 100,000. Ká tó wá sọ pé iye àwọn tó ń jẹun ní Àgbàlá Gabriel lójoojúmọ́ kò kí ń ṣèyàn 100. Tẹ́mi àti ẹ bá ṣetán láti dá party lẹ̀, láti ṣe party, pa fẹ́ dá o fẹ́ fún èèyàn 100 àbí èèyàn 200 lójú lóúnjẹ, ìwọ lọ gba estimate lọ́wọ́ caterer. Lọ gba iye tó máa cost ẹ, lọ gbà lọ́wọ́ caterer pé ah, party tí mo fẹ́ ṣe yìí o, mo ṣe birthday, mo ní mi ní ìdíkọjá èèyàn 50, mo mọ iye tí wọ́n fún mi. Mo mọ iye tí wọ́n fún mi. Wọ́n ti gbé rice wọn sórí 1,000, wọ́n gbé ẹran kọ̀ọ̀kan sórí 1,000, wọ́n gbé ẹja sórí 2,000. Kò tí ì sómi o, kò tí ì sí drinks o. Wọ́n ní àwọn máa wò ó ṣe fún mi, salad, everything. Àwọn á fún mi ní plate for 5,000. Mo dẹ̀ fẹ́ fẹ́ yàn 50 lóúnjẹ. Ẹ̀yin náà ṣe 5,000 times 50 lórí pé oúnjẹ sì nìyẹn o, kò tí ì sí nǹkan mímu lórí ẹ̀ o. Ẹni tó wá fẹ́ ṣiṣẹ́ olópò, oúnjẹ ló sì gbé fún mi yẹn o, kò tí ì wá fún mi lówó àwọn tó, kò tí ì fún mi ní bill àwọn tó máa serve. Wọ́n iye tó máa cost èmi àti ẹ, ká tó wá sọ pé ní ojoojúmọ́, ní every Sunday, compulsorily, àwọn èèyàn máa jẹun. Ibi téèyàn bá lè ti rí oúnjẹ jẹ ń sìn, tó bá dá nìkan lọ jẹun bẹ̀ tó jẹ́ oúnjẹ ọ̀fẹ́, tó bá dijọ́ kejì, èèyàn 12 ló máa tẹ̀lé ẹ. Ẹ á wá fojú wo àwọn ibi tó ti dáa. Èmi àti ẹgbẹ́ ò tiẹ̀ wá rò sílẹ̀ pé ṣé kò ń ṣe pé ìjọ Ọlọ́run gan ti jẹ gbèsè. Iye tó ń wọlé kò tó iye tí àwọn èèyàn ń gbà jáde bọ̀, torí kò ní àdéhùn kinní yẹn láti lẹ̀ wípé ó máa padà wá fẹ̀ tó yẹn. Kò ní àdéhùn ẹ̀ láti lẹ̀ láti reach agreement pẹ̀lú everybody wa láti lẹ̀ pé òun á máa gba returns o. Àwa máa wo àwọn òjíṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni wípé ẹ̀jẹ̀ kọ́ ló rọrùn lára wọn. Wọ́n máa wá fún un. Ṣé bó náà ni mo sọ lórí péjì lánàá, mo ní okay, ṣebí ọkọ àwọn single mother ti tẹ́wọ́ gba nǹkan ẹ̀ padà báyìí. Òun náà ló gbé ọmọ, ló ń ṣọ̀nà bí ọmọ yẹn ṣe dé Àgbàlá Gabriel, àbí? Ó dẹ̀ ti tẹ́wọ́ gba program ẹ̀, ó ti ń ṣe nǹkan ẹ̀ lọ fúnra ẹ̀. Ẹ jẹ́ ká fún ní 2 years. Èmi àti yín tá à ń pọn lélẹ́nìí.
Ìgbà
Tó bá pé 2 years kí wọ́n tó drag ẹ̀, kí la ta ló ṣe wá lóore tá a padà fi oore san fún?
Àwọn èèyàn máa jẹun. World best is by force, torí ọ̀nà tó fi gbé ètò tiẹ̀ kalẹ̀ nìyẹn. Àwọn arúgbó ló pọ̀ jù bẹ́ẹ̀, àwọn mẹ̀kúnnù ló pọ̀ jù ní Àgbàlá Gabriel. It's by force to cook for them, they have to eat.
Ẹ káàsán ma.
Ẹ káàsán, ìyá mi, ẹ ra mà.
Yes ma, ẹ má bínú ma, mo fẹ́ sọ díẹ̀ lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ ni ma.
Ok ma.
Mo ní pé mà ṣe mọ̀ pé ńgbà tí Àgbàlá Gabriel bẹ̀rẹ̀ program wọn yẹn, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn bí àwọn agboolé àti gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn náà mọ̀ pé Ọlọ́run máa gbé àwọn ga bẹ́ẹ̀ yẹn. Káná mọ̀ ni wọ́n á ti ṣe kinní yẹn ní legal way.
Bẹ́ẹ̀ ni.
Because ìwọ tó fẹ́ wá gba owó ní ẹ rí pé nígbà tí Àgbàlá Gabriel máa ń gbowó sí account títẹ̀ tẹ́lẹ̀, ẹ rí pé àwọn gift àwọn máa ní owó tàgbàlá Gabriel á fún ẹ̀yin lélẹ̀, ẹni tó nídìí help á fún un lélẹ̀ náà. Ókè, nísìnyẹn wá ń dáwó sí account èèyàn tó ní problem nìkan. Ó dáa, data àti kinní tí Àgbàlá Gabriel fi ń ṣe life tó fi ń tọrọ owó, ṣọ́ọ̀run ló ti máa lọ mú? Ṣọ́ọ̀run ló ti máa lọ mú? Gbogbo àwọn tó ń kó tẹ̀lé, ẹlòmíín wá sí church yẹn, kò lè rìn, kò ní ẹbí o, àwọn ará church ló máa gbé. Ta ló máa sanwó fáwọn yẹn? Ta ló máa fún wọn lóúnjẹ? Ẹlòmíín náà, àtìgbà tí Àgbàlá Gabriel ti ṣí church yẹn, òun náà ṣiṣẹ́ mo ti sọ gbẹ̀yẹn di ó ti sọ di ibi iṣẹ́ ẹ̀. Ọrùn ta ló wà? Ọrùn Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel náà, òun náà ò ṣiṣẹ́. So one way or the other, ibi tó bá ti rí, ibi tó bá ti rí, ibi tó ọ̀nà owó bá ti yọ. But the only mistake t'Àgbàlá Gabriel ṣe ni pé wọn ó yẹ kí wọ́n mú foundation yẹn yàtọ̀ sí church, kọ́ ti mọ̀ pé foundation yìí foundation ni o. Tó bá ti ń help ẹ o, owó báyìí a máa fi sọ báyìí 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 báyìí. Wọ́n lè jọ máa jọ reach agreement. Ẹni yẹn á ti mọ̀ pé gbowó tó ń bá gbà kó ń ṣe tiwọn nìkan. Tí ò bá ń ṣe selfishness, báwo ni wàá ṣe gbàdúrà owó yẹn? Gbogbo àwọn owó wá rò pé wọn náà wà máa lọ bẹ́ẹ̀, kó lè yé, kó lè ṣe é ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Tójú bá ká gbogbo wa mọ́, táwa náà bá ṣoore fúnyàn tó rí 10 million lára wa, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run pé ṣáà ní gbànú ẹ̀. Ẹ jẹ́ ká sòótọ́. Òótọ́, òótọ́ ni problem àwọn èèyàn. Ọkọ̀ àwọn single mother tó account, ọkọ̀ àwọn single account tẹ̀ náà ṣá ló ń gbowó sí. Ṣé gbogbo owó yẹn wá ní nǹkan tó kó síta? Ẹ wo Ọlọ́run, nǹkan tó pamọ́ ojú Ọlọ́run ló tó. The only mistake Àgbàlá Gabriel ṣe ni pé ó papọ̀ mọ́ church, so wá fẹ́ dàbí pé ó ń forúkọ Ọlọ́run fi jalè. Jẹ́ kó mọ̀ pé iṣẹ́ ọ̀tọ̀, àyè Ọlọ́run ọ̀tọ̀, iṣẹ́ Ọlọ́run ọ̀tọ̀, iṣẹ́ nǹkan tó ń ṣe ọ̀tọ̀. Àwọn èèyàn ti mọ̀ ẹ́ lágbàlá Gabriel, kò bá ti tètè ya yọ foundation yẹn kúrò, kó pè ní another name entirely, kí church yẹn náà dẹ̀ dá dúró. So tó bá pò ṣe bẹ́ẹ̀ ni àwọn èèyàn ti mọ̀ wá ti mọ nǹkan tó fẹ́ lọ fún. Kò ṣe pé wà ẹ wò Ìyá Ìbejì ọmọ aráyé lè nígbà tó ṣàlọ gbé Ìyá Ìbejì ọmọ aráyé lè, mummy yẹn ò lè sọ̀rọ̀ mọ́, wọn dáyọ̀ mọ̀mọ́.
Yes, wọn ò lè sọ̀rọ̀.
Wọn ò sọ̀rọ̀ ńgbà yẹn, wọn ò dáyọ̀ mọ̀mọ́, kàn wò báyìí. Ṣùgbọ́n nísàn ti lè kò bá jẹ́ pé nugbó ló wà lọ́kọ̀ at that moment tó ṣà rescue wọn, tí ò bá ń ṣe òun, possibility wà kí ayẹn ti kú.
Kí wọ́n kó ti kú. Ah, ẹ ṣe mà.
Possibility wà kó ti kú. Ló ti yẹ nípa àwọn èèyàn, sentiment làwọn èèyàn àti emotions lọ fi máa ń judge. Ẹlòmíì dẹ̀ mọ́tọ́ o, ṣùgbọ́n majority carry the vote ló pọ̀ nù wọn, torí èèyàn 10 ti sọ eléyìí, ìwọ náà o máa join wọn. Bọ́n ṣe àwọn èèyàn ṣe máa ń tẹ̀léra wọn wọnú náà nìyẹn. Ẹ wò gbà tí kinní kan ṣẹlẹ̀ ní bíríìjì kan, èèlẹ̀ lòmíì gbọ́, ó rí pé àwọn èèyàn ṣàwọn náà sáré tẹ̀lé wọn tí gbogbo wọn fi kó sínú odò. Wà láwọn èèyàn ṣe máa máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká máa ronú differently. Ojú ó lè lẹ́ni tílẹ̀ bá mọ́ bá gbogbo wa báyìí ní bàráwò. Sọ fún mi, táàrin èmi àti ìwọ, tí o bá ròyàn lọ́wọ́ tó wá rí 10 million, ọkùnrin tí ní máa sọ pé ó kéré jù, èmi náà máa gba 3 million owó yìí o. Ṣọ́kùnrin ò tí ní máa sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ah ah, ẹ wá ń sọ pé kìnní.
Nǹkan tí wọn náà Nǹkan tí wọn náà nílò owó fún, tó nílò owó fún, á sáré máa wá sí ẹ lọ́kàn.
Ah, ah. Kí ni à ń sọ yìí?
Èmi náà nídìí nǹkan báyìí o.
Ah ah.
Ah, kówó ìtúbọ̀ wọlé sí o, tówó ìbá wọlé sí, èmi náà yọ tèmi o.
Ó dá ńgbà tẹ́ wá lọ ń bá Àgbàlá Gabriel.
Kò yọ Kò yọ fídíò ọmọ yẹn kúrò.
Ìgbà tẹ́ lọ ń bá Àgbàlá Gabriel jà, church tá à ń lọ, tithe tá à ń sọ àti gbogbo ẹ̀ tá à ń sọ tó fi ń kọ́ yunifásitì tá lè àwọn ọmọ wa lè afford. Ẹ jẹ́ ká lọ bá wọn bẹ̀ yẹn náà náà, ká lọ bá wọn bẹ̀ yẹn náà. Ìyẹn tá tẹ̀lé wá account fún àbẹ́ni tí wọ́n ní kó lọ ta gbogbo ilé ẹ̀ kó fi san tithe, tó san tán, tó dẹni tó ń yálégbé kiri, ibo la máa kọ̀ yẹn sí?
Mà àìmọye ẹni tó yẹ pé wá láti ìlú òyìnbó tí wọ́n empty ẹ̀, wọ́n empty ẹ̀ nínú ìjọ Ọlọ́run, wọn kò lè pa, kò jẹ́yàn mọ́ láyé.
Bẹ́ẹ̀ ni mà. Ah ah. Ah ah.
Àwọn yẹn àrí wọn pé nǹkan tí wọ́n ṣe ò dáa.
Ah ah. Kò fokùn fàyín jẹ́jẹ́ ìwọ torí church tí ò wá covered tó lọ ń sunlẹ̀ ńlẹ̀, ó lè níwọ náà. Ṣé o ṣiṣẹ́ owó síbẹ̀ ni tó fẹ́ lọ káwó ń bẹ̀?
Ṣé mà.
Àbójú ẹ fọ́, ò rí ibi tó ń lọ pé ilẹ̀ lẹ̀ ni ó dẹ lọ́bẹ nìyẹn. Nǹkan tójú ẹ bá ti rí, wàá fara mọ́ ni. Kò kí ń ṣe ilé ẹ, it's not your house.
Ṣé wọn ò rí church tó ní AC bẹ́ẹ̀ ni?
Ó ṣe gbàbẹ lọ. Òun ló ní platform, àrà tó bá òun ló lè fi dá. Ìwọ náà lọ create tiẹ̀, kó máa gbowó ń bẹ̀, kó bó ṣe easy. Táwọn èèyàn tó lè trust ẹ̀kọ́ tó lè máa fúnyàn lówó. Òkè wá fẹ́ gbà kò ṣé òkè bó ṣe wá ṣe kò. Èmi ṣàkọmọ̀ pé máa yẹn ó ṣe mistake, kò bá ti yà sọ́tọ̀ nígbà tó ti pé kinní yẹn ti ń lọ international, ó ti ń lọ globally yẹn, tọrọ mú ìdí tí gbogbo ẹ̀ ti ṣe, kò bá ti yà sọ́tọ̀. Tí mo ṣe wà, ó pè mí kí n ṣoore fún èèyàn tó wà lọ́nà jíjìn ju èèyàn tí máa ṣoore fún tá máa ríra, because èèyàn lèyàn máa jẹ́ spirit of entitlement pé àmúdẹ̀ ṣoore fún un, but tí n bá ti ṣoore fún ẹ tá à ríra mọ́, ìyẹn ti bọ́, ó ti bọ́ afẹ́fẹ́ lọ nìyẹn. Ká má pàdé mọ́ nìyẹn, mi ò rántí mọ́.
Mo ti gbàgbé.
Mo ti notice pé tẹ́ bá wo lára àwọn ọmọ kàṣà bọ́mọ ọ̀dọ̀, tẹ́ bá ń gbọmọ ọ̀dọ̀, tí wọ́n bá kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n ti súnmọ́ yẹn, wọ́n máa ṣe dábàá rí pọ́ ti súnmọ́ yín tán, kò sí oore tẹ́ lè ṣe fún wọn, kò ní tẹ́ wọn lọ́rùn mọ́. Wọ́n máa rí yín bí pẹ́ tíjọ́ dẹgbẹ́ ni. Wọ́n máa rí yín bí pẹ́ tíjọ́ di pé kí ni ó wà ń bẹ̀. Ṣùgbọ́n ẹ ṣe oore fún ẹni tẹ́ ẹ mọ̀, kó kàn ṣàdúrà dá fún yẹn, kí wọn náà kẹ́ má pàdé mọ́, kó dá yín mọ̀, kẹ́yìn má dà mọ̀. Òun nìkan tó tèmi lọ́rùn jù láyé mi, torí ẹni oore tó bá ti ń ṣe táwọn èèyàn mú ẹ tó ń dèní tó ń dọ̀là, kò kí ń ṣoore mọ́. Wọ́n ti sọ ẹ́ di pé dandan dandan gbọ́dọ̀ ṣe fún wọn. Àwọn nìyí ò kí ń ṣoore mọ́ because wọ́n ti ń expect ẹ̀. Ẹni tí ò expect, tí ò lérò pé o lè ṣoore fún òun, tí ò ti rọra ẹ̀ pin, tó bá ṣoore fáwọn yẹn, èmi ìyẹn lèmi ló tèmi lọ́rùn o, because àwọn èèyàn àdá àdá o. Tó bá ṣe oore 10 10 naira fún wọn, tó bá yọ ₦1 ńbẹ̀ tó fi ṣe ìkà, ìyẹn ló máa gbé kiri. Gbogbo ìtókù yẹn, ó kàn ṣe fẹ́lẹ́ da ẹ̀. So take tèmi nìyẹn o. Ó fi kọ́ ẹlòmíì náà lọ́gbọ́n. Tó bá fẹ́ nírú platform bẹ́ẹ̀ yẹn, kó ya iṣẹ́ Ọlọ́run sọ́tọ̀, kó ya platform yẹn sọ́tọ̀, kó dẹ̀ fi rules and regulations bó ṣe máa máa lọ. Tó bá ti tẹ́ lọ́rùn, máa bọ̀. Tó bá ti tẹ́ lọ́rùn, wá bòmí máa lọ. Ọkọ àwọn single mother tó ń bá wọn gbowó, ṣé ìyẹn tó máa ṣépè fún yàn, tó máa búyàn, that very saucy guy tó máa búyàn, tó máa sọ̀rọ̀ sí everybody, ẹ àwọn èèyàn ò rí yẹn sọ tó ti gba 13 million, account tẹ náà ṣàlòun náà fi ń gbowó yẹn. Ṣé ká wá sọ fún pé ó da oṣù ọ̀pẹ iye 30 million yẹn lórí gbóyà lọ mú statement of account, owó ṣe wọlé afẹ́ wò? Ṣé kò ní bínú? Òun náà máa bínú náà.
Ó máa lóun ò ṣe mọ́ ni.
Ẹ̀hẹ́n, òun náà máa ní rubbish wo nìyẹn, ṣe é trust òun ni? So bó ṣe rí nìyẹn.
Nígbà tí gbogbo èèyàn bá wá expect tó láwọn tó ń wá sí comment section mi tó ń kọ̀kọ́ kúkọ, no matter how bad téèyàn bá jẹ́, wọ́n sì máa réyàn support ẹ̀ ní Nàìjíríà. Kò possible kéèyàn kan fẹ́ kó jẹ́ wípé nǹkan tóun bá ti sọ báyìí ní kí gbogbo àgbáyé dẹ̀ máa máa sọ. Èmi ò bọ́ tá ń sìn pé gbogbo èèyàn ló gbọ́dọ̀ fẹ́ràn Àgbàlá Gabriel. Mo pe àkíyèsí wa sí àwọn nǹkan tó ṣe tó dáa. Mo pe àwọn àkíyèsí wa sí àwọn nǹkan tó yẹ kó ṣe tí ò ṣe. Mo pe àkíyèsí wa sí àwọn ọ̀nà tó jẹ́ wípé ó ti wúlò fún àwọn èèyàn tí a àbádọ́n. Ọ̀pọ̀ èèyàn lèmi àti ẹ ti
Mummy, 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 ẹ wò ó mà, nígbà tí ìyá ìbejì ọmọ aráyé lè sọ pé ibẹ̀ yẹn inú igbó ló lọ fà wọ́n sí, nígbà tágbàlá Gabriel ti lè bá wọn ṣe tọkọ́lé tọ́ṣà ríbi gbé ṣe bí ọmọ wọn sọ pé gbogbo wọn máa hàn àwọn máa hàn àwọn orílẹ̀ gbà wọn ń gbà wọn torí condition màmá wọn ṣe bí. Nígbà tí Àgbàlá Gabriel dẹ̀ lè bá wọn kọ́ bẹ̀ yẹn sínú igbó, tó kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀, níwọ̀n bá tágbàlá Gabriel ṣe dé, níbo làwọn ẹbí wọn àtàwọn tó ń dìde sí àwọn ṣe lọ mú wọn kúrò ńbẹ̀ láti gbà yẹn, wọn ṣe lọ wáyà yẹn ńbẹ̀?
Kò yé mi o.
Ẹ ṣe lọ wá ń bẹ̀ nígbà tẹ́ mọ̀ pé nǹkan tágbàlá Gabriel ṣe ò dáa? Ẹ ṣe lọ ti wú ìyá yẹn jáde kúrò ńbẹ̀? Ìsìn ìyá yẹn náà wá ń bọ́ta pé ọkọ single mother ṣá ṣe ráwọn èèyàn.
Ah, àwa èèyàn.
Ìdájọ́ wa.
Àwa èèyàn.
Ìdájọ́ tó bá pẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ń dájọ́ ni, kò ní kọ ẹnìkankan mọ́ láyé yìí o.
Àwa èèyàn.
Ẹ ṣe lọ mú ìyá yẹn ń gbà yẹn. Àgbàlá Gabriel ti ṣe ẹ̀rẹ̀ rí pé kò dáa, ẹ jẹ́ ká lọ ẹ Àgbàlá ẹ ti ṣe o, ẹ ti try, ẹ jẹ́ ká tún mú màmá bọ́ta. Kò sẹ́nibọ̀dì ẹ rántí mọ́. Ẹlòmíì gan rò pé ìyá yẹn ti kú. Ìsìn ilẹ̀ ẹ̀ṣẹ̀ wá ń tóró bọ́ta.
Ṣèbí wọ́n kéde Wọ́n kéde ìyá yẹn pé ìyá yẹn kú. Àgbàlá Gabriel ló tún gbéra lọ bá wọn pé màmá rèé o.
Ṣótán. Ré o.
Ọdún ó tọ́jọ́ 3 tí mo dọ́dọ̀ wọn gbẹ̀yìn o, màmá rèé o.
Ah. Ṣé ti màmá nìkan ló fẹ́ máa ṣe ní ẹ̀mọye èrò tó wà ńbẹ̀ ni? Ṣé òun ni òun ló ń kọ́ ló kó bá wọn náà, òun kọ́ ló kó bá wọn ni.
Ẹ wo èmi tí mo wà ń bíbà yìí, Mummy Wet.
Má.
Nínú group mi, Mo máa ń Mo tún yan àwọn kan dìde ní wípé ìwọ náà mú eléyìí dání, ìwọ náà di bíbà imú, ìwọ náà di bíbà.
Bẹ́ẹ̀ ni mà.
Mélòó ni wá ń bẹ̀? Ah, pé 300 o.
Kí ló dé?
Attend sí gbogbo 300 yẹn tán. Jẹ́mi gan ò ní take ara mi ni.
Ah ah. Kò dá bẹ́ẹ̀ náà. Kí nìyẹn ó bí mi ní tí.
Take ara mi ni.
Ah.
Mo dẹ̀ tún máa ń sọ́nù group ń bẹ̀ pé ìwọ tó bá wá gbàdúrà pé kí n ṣiṣẹ́ kí n má jẹ́, ìwọ náà lọ dá tiẹ̀ lẹ̀ kí ìwọ náà ṣe kó má jèrè.
Jẹ́jẹ̀rè. Kò jù bẹ́ẹ̀ lọ. Ah, ìwọ tó bá níyàn kò dá, ìwọ ṣe títí ẹ ká rí náà.
Ìwọ náà ṣe títí ẹ.
Ká rí náà kò lè tó yẹn.
Àyè wà ní group yìí láti kó àwọn èèyàn kúrò ńbẹ̀, o lè kó wọn kúrò ńbẹ̀. Gbogbo àwọn èèyàn tí ò bá ti fẹ́, tí nǹkan tá à ń ṣe bí ò bá ti tẹ́ lọ́rùn, kó wọn kúrò ńlẹ̀, kó lọ please wọn.
Wọ́n dẹ̀ ti ń sáré wá bí màá ṣe máa lọ sẹ́wọ̀n. Bí ah ah ah, kò dá o.
Kò sí nǹkan tí wọ́n ti sáré rò tán lé lórí.
Bí kò kú, bí kò ṣàtì ẹ̀ kúrò, kí ló dé?
Bí kọ́kọ́ gbọ́ pé ó kú kílẹ̀ tó mọ́.
Ah, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run wọ̀nyí èèyàn, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Nígbà tí gbogbo yẹn bá dẹ̀ wá kúrò ńlẹ̀ tán, ìgbà yẹn lẹ máa wá rí àṣe ìwà àwa èèyàn.
Ah, èèyàn ní gbogbo wa, kò sí bí yàn ṣe rè torí mi èèyàn lè wà kó da 100% kó smooth bẹ́ẹ̀ yẹn náà. Ìwọ tó lè fẹ́ condemn èèyàn tí eégún wà lára ẹ̀.
Ẹ jẹ́ ṣe content, where is 10 million, where is kinní kan, where is 10 million?
Wọ́n ní kó lọ máa mú wá.
Where is 8 million? O máa kó owó yẹn sílẹ̀, o máa kó owó yẹn ni wọ́n wá ti wá sọ di ẹgbẹ́ wọn bẹ́ẹ̀ ni wípé àwọn làwọn kó owó yẹn lé lọ́wọ́.
Ah, no, everybody sí oríṣiríṣi àwọn èèyàn náà wọ́n á ń jáde, wọ́n á ń jáde, wọ́n á ń jáde.
Ó ṣeé ṣe lẹ́yìn náà ti dá charity home yín sílẹ̀, lẹ́yìn náà gba bíi 5 million.
Àní tìyá àbíjọ ọmọ aráyé lè yẹn.
A fi support ẹni o, a fẹ́ fún kejì.
Máa ṣẹ́rí àtìgbà tí Àgbàlá Gabriel ti fẹ́ ní problem yẹn, ṣẹ́rí ìgbà tó ti lọ assist àwọn star yẹn ni mo ti mọ̀ pé máa yẹn máa ní problem. Because most of àwọn wọn ò lè ṣe nǹkan tó ń ṣe yẹn.
Bẹ́ẹ̀ni, ìgbà náà ti rẹrú ẹ̀ ìgbà náà ti rẹrú Ìgbà náà ti rẹrú ẹ̀ sínú.
Lọ́ ti rẹ̀rú ẹ̀ sínú.
Ó sọ̀nà, ó sọ lọ́dọ̀ single mother, ó lọ sọ́dọ̀, ó lòún tọ́jú bàbá àgbákò, ó fẹ́ gba, ó sáré gba bàbá àgbákò mọ́ òun lọ́wọ́.
Can you imagine? Nísìnyí báyìí, òun náà wá ń bọ́ Òun wá ń bọ́ sí wá ń post pọ́ndà 3 days òun gba 13 million fún yàn.
Can you imagine?
Ṣé wọ́n ló kó lẹ̀? Ṣé wọ́n ló kó lẹ̀ abẹ́ bí ẹ̀ ló kó lẹ̀?
Kò yé mi o, kò yé mi o.
Yeah now, àtìgbẹ́ lọ́ ti ro ẹrú má yẹn sínú. Mo fọlọ́n búra, èmi gan mo máa ń dáwó platform ẹ̀.
Ìgbà yẹn ló ti wá ìṣubú ẹ̀. Ìgbà yẹn ìgbà tó ti wọnú àwọn artist yẹn tó lọ ń gbé àwọn ìyàgbó kan, ó lọ gbé ìyàgbó kan, ó lọ gbé gbogbo wọn, ó make sure kan ní mọ́tò ilé wọn tí wọ́n kọ́ kù, ó lọ bá wọn kọ́ tán, ó lọ ṣe gbogbo ẹ̀.
Ọkọ mi náà máa ń dáwó ní platform ẹ̀. Láti Ah, ìgbà yẹn mo ti mo ti
Ṣé àwọn ará wọn ò rí wọn kán gba owó yẹn jáde fún wọn gbà?
Á dá fún yín. Ẹ wá wo nísìnyí, nígbà tí àṣírí tí ọ̀rọ̀ Àgbàlá Gabriel wá ti bọ́ta, gbogbo wọn àwọn star yẹn sì lọ́wọ́ ń bọ́ta lọ́ ń ṣe live. Ṣùgbọ́n nígbà tó mú ara wọn tó ràn wọ́n lọ́wọ́, ẹ̀ bọ́ta kẹ́ ṣe live kẹ́ dáwó fún wọn. Ìsìn gbogbo yín wá ń bọ́ta. Lánàá, gbogbo live tí mo wò, gbogbo wọn lóríṣiríṣi wọn ló ń bọ́ta. Mo nìyẹn, ẹ wo bí ayé ṣe rí. Ṣé gbogbo yín sì lè bọ́ta?
Mummy wet, ẹ mọ̀ pé wọ́n máa ń pera wọn ni. Ó yẹ jẹ́ ká bọ́ta, opportunity lélẹ́yìí láti trend padà.
Láti trend.
Wọ́n kàn fi wá trend ni.
Ah. Mo ní in fact, tó tí gbogbo èèyàn bá ń ronú báyìí nílẹ̀ ọlọ́mọ ètò òjò bínú kó rọ̀ lẹ́lòmíì lórí. Torí tá a bá rò tọ́ ká sọ o, ok, Àgbàlá Gabriel báwọn èèyàn gba 15 million, ó gba 5 million bẹ́ẹ̀, and so tó bá jẹ́ ìwọ ńkọ́, bá jẹ́ mi ńkọ́? Àbí ibi inú igbó tó lọ kọ́sìkò ní bí wọ́n ṣe survive níbẹ̀ nígbà tó jẹ́ pọ́nà tó owó dẹ̀ fi lè yọ nìyẹn.
Àbí?
Ẹhẹ́n.
Àbí wọ́n máa ṣe ọ̀nà wọnú igbó yẹn o, wọ́n máa clear àwọn igbó ọbẹ̀ o. Tá a bá gbọ́ pé ẹranko búburú lọ ń wọ ọbẹ̀ ń sìn, ó lọ kó àwọn èèyàn, ẹ máa ló kó àwọn èèyàn lọ sínú igbó, kò ní security.
Ibẹ̀ kọ́ lọ́lọ́run lànà fún ni. Tó bá rí ìta, tó bá rí àjà, ṣé kò ní lọ ni? Ẹ̀yin ẹ̀rọ alẹ̀ fún lájà, bóyá kò ní lọ. Tẹ bá sọ pé nugbó ni, àbí ó máa lọ nà án. Ṣé bíbi tó rí tọ́nà yọ fún ibẹ̀ ló wà, àwa dẹ̀ la ló ń bá ń bẹ̀.
Ìgbà tó ní pọ́n tí wàá fẹ́ wá dominate Ìkòròdú, wọ́n dìde ogun, wọ́n dìde ọ̀tẹ̀. Wọ́n sáré ń kọ̀wé sáwọn lọ́balọ́ba ní Kòròdú, tẹ́ bá ti lè gbá láyè, tẹ́ bá ti lè gbá láyè, tẹ́ bá ti lè gbá láyè. Ìkòròdú ni wọ́n ń sá pamọ́ sí tí wọ́n ń ṣiṣẹ́ ìkà fáwọn ọmọ tó bá fẹ́ wọ mọ́tò,
Àní mọ́mì, tẹ bá fẹ́ mọ ìwà àwọn èèyàn, tẹ bá fẹ́ mọ ìwà àwọn èèyàn, ẹ jẹ́ kí àwọn èèyàn pé bíi 100 kọ́ máa sọ̀rọ̀ ẹyọ kan, kẹ́yìn nìkan wá dìde kẹsòótọ́. Ẹ wo báwọn èèyàn ṣe ṣe sí yín, bẹ́ẹ̀ ṣe mọ, bẹ́ẹ̀ ṣe máa rí ìwà, bẹ́ẹ̀ ṣe máa fi mọ ìwà àwọn èèyàn nìyẹn. Ẹ má support nǹkan tí wọ́n ń sọ. Ẹ̀yẹn kan sọ pé láyé kò rí bẹ́ẹ̀. Ẹ rí i pé gbogbo àwọn tó àwọn míì wà nínú wọn tó mọ̀ pé kò dáa o, wọ́n á ní irọ́ ni ó dáa. Bó ṣe dá gangan nìyẹn, wọn ò ní lè sòótọ́. Wọn ò rántí pé àwọn bímọ, ọmọ wọn náà lè lọ dirú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́la.
Nǹkan tí mo ṣe lánàá nìyẹn.
Ẹjọ́ tẹ bá dá, òun ló máa dá fún yín o jù bẹ́ẹ̀ lọ.
Nǹkan tí mo sọ fún wọn lánàá náà nìyẹn pé ṣé ẹ rántí pé a bímọ lẹ̀, àwọn ọmọ wa náà máa di àyè kan mú lọ́la.
Àmọ́ kó tó lè jà kan bí wọn àwa náà mọ̀rú irú ìlànà tí wọ́n á lọ bọ́ sí tó dáwà kọ́ la ni wọ́n, Ọlọ́run ló ni wọ́n, òun ló dẹ̀ máa sọ ìrìn àjò ayé wọn. Ah, ah, kò bá tiẹ̀ wá mi sọ pé bóyá nǹkan tó ṣe dàbí kò dáa o, but the way tẹ ṣe wá ti ń wò bí kó kú, kó lọ sẹ́wọ̀n kíjọba, ah, ah, kò lè tó yẹn náà.
Bí kán sáré bá wọn yẹgi fún.
Ah, ah, tó bá tiẹ̀
Tó bá ní kẹlòmíì tí ò bá jẹ́ pé security ibẹ̀ yẹn Ẹlòmíì ti ready àti fẹ́ lọ dáná sun bẹ̀ yẹn.
wọ́n lè ṣe jungle justice fún. Hey, lórí kíni?
Ojúlé yẹn kán sáré dáná sun.
Lórí kíni?
Torí pé ó fi platform ẹ̀ gbowó, ó wá nánú ẹ̀.
Wọ́n ti ń heavy platform yẹn, wọ́n ti ń heavy ẹ̀. Akeem náà tó ń ṣe ti tèmi ò sọ pé kò dáa o, ṣùgbọ́n mo fẹ́ kó máa rántí pé kó rántí ní gbogbo ọjọ́ tó bá ti ń sùn, tó máa ń jí, pé èèyàn lèèyàn máa máa jẹ́. Kò dẹ̀ sí anytime táwọn èèyàn náà lè dìde mọ́ anybody náà.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí wọ́n lè drag.
Oh, it's okay.
Ṣé ẹ tiẹ̀ rí àwa tá a bá ti nínú ire ta fẹ́ máa ṣoore yìí?
Ah, ìyẹn gbọ́dọ̀ ṣọṣe o.
Wọ́n máa fi ibi sán. Ó ní mo ṣe ń sọ fáwọn èèyàn wípé nǹkan tí ọ̀rọ̀ Àgbàlá Gabriel ṣe yé mi dáadáa.
Ẹ nà.
Tó bá jẹ́ ṣoore ṣoore, tó jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń give dáadáa, wàá ti rí betrayers dáadáa, wàá ti rí ìwà ìkà lára àwọn èèyàn, wàá ti dá àwọn èèyàn mọ̀.
Bẹ́ẹ̀ ni mà. Dáadáa. Bẹ́ẹ̀ ni.
Wàá ti dá àwọn ìka èèyàn mọ̀. Ṣé bó lẹ sọ lẹ́ẹ̀kan yẹn, mo ti sọ̀rọ̀ yẹn náà kẹ́ tó dé. Mo ní tẹ́ bá fẹ́ gba ọmọ ọ̀dọ̀ àbí tó bá ní ọ̀rẹ́ tuntun kan tó ẹ̀ṣẹ̀ súnmọ́ yín, mummy wẹ́ẹ̀tì, bí mo ṣe mọ̀ yín sìn, ibi tó dáa ní side mi máa kọ́ fi wọ̀n sí yín.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni nà.
Ó dìgbà tá a bá wá jọ ń mọra wa lọ lẹ́sìn máa ń mọ̀ pé ẹ̀ẹ́n tó èròǹgbà ẹ leléyìí.
Lélẹ́yìí.
Tí ẹni tó máa ṣèkà fúnyàn ṣó máa sọ fúnyàn níbẹ̀?
Kò ní sọ o. Èmi tiẹ̀ ti gbọ́n tèmi bí èmi ṣe wà, mi tiẹ̀ fẹ́ mọ bó ṣe tó, mi fẹ́ mọ anything. Gbogbo máa ṣọ́ ẹni. Mo dẹ̀ instinct mi, nǹkan tí instinct mi bá ti sọ fún mi, máa ti mọ̀ lọ́pọ̀ kó tó di pé o sọ pé o fẹ́ ṣe bí olórí burúkú. Èjìká mi báyìí, mo ti jù ẹ́ nù látọjú window.
Màámi, ẹ ní sọnù.
Àwọn má ti jù ẹ́ dànù. Èmi àwọn èèyàn ti burú jù.
Mo máa ń sọ kí nìyẹn pẹ̀lú àwọn family mi, máa ní ẹ má trust anybody. Wọ́n máa lo ẹnu tó dáa fún ẹ, ẹnu tó dáa náà máa fẹ́ fi gbé ẹ ṣubú.
Àní ọkọ mi ní ó máa ń fẹ́ kọ́ lára pé báwo mo ṣe tètè máa ń move on, pé òun ní pé kò sí bí èmi àtẹ̀yàn ṣe lè close tó, tí bá ti lè rí pé báyìí pé ìwé ti ṣe máa snob ẹni yẹn pé ah, báwo mo ṣe máa ń ṣe. Mo ní òtún wọn tó bá mess pẹ̀lú heart ẹ̀, tó ti tó mọ gravity bí ọkùnrin ṣe máa ṣe bíi pé ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ nípa ìkà táwọn èèyàn ti ṣe, wàá tètè máa ju àwọn èèyàn nù tó bá ti fẹ́ hùwà orí burúkú wọn yìí.
Wọ́n á tún máa hàn tiẹ̀, tó bá tún wá sun ẹkún, wọ́n á tún máa lẹ́kún rọ́ lòún sun.
Ah. Èmi ti lọ gba ṣọ́ọ̀bù tíbi tí mo lọ gba ṣọ́ọ̀bù yìí tí mo máa pìtì gẹ̀ yẹn, màá ní mo fẹ́ bá ṣe lé, mo fẹ́ bá ṣe tọ̀hún. Àṣé gbogbo bẹ́ẹ̀ mi ṣe ń ṣe yẹn, ó ń bi nínú pé òun ò lè ṣe é. Ẹ títí ríró ẹ̀ rí. A máa bí nínú pé bẹ́ẹ̀ mi ṣe ń náwó rẹ̀ yẹn, òun ò lè rí ṣe láyé òun. Àṣé inú ń bí èmi ò mọ̀.
Send táwọn ẹnu máa send sí.
Ah. Oh. All right, máa jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ mọ́.
Ẹ rí Àwọn tó ṣo tó tí ò yẹ ká ṣoore fún jù láyé, àwọn la fi ibi ṣólóore. Gbogbo àfibiṣólóore, kò sí oore tó lè ṣe fún wọn láyé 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 tí wọ́n máa mọ̀ fún ẹ. Ṣé tiẹ̀ rí tí gbogbo èèyàn bá tiẹ̀ lóun fẹ́ drag Àgbàlá Gabriel, kò kí ń ṣe àwọn méjèèjì tí wọ́n drag ẹ̀ yẹn, kò yẹ kó jẹ́ kí wọ́n lò wọ́n rárá fún un. Kò tiẹ̀ yẹ kó gbójú bọ́ta. Ó yẹ sọ̀rọ̀ nípa ẹ̀mí ò nílé. Ọlọ́run má jẹ́ wà ní àyè pé mò ń tọrọ. Ọlọ́run níjọ́ fi mí tọrọ, Ọlọ́run níjẹ́ tọrọ fún mi, Ọlọ́run jẹ́ káyé tọrọ fún mi tọmọtọmọ.
Àmín Jésù. Màámi.
Mi ò ní lè sọ tẹnu mi, ní lè bọ́ ta, màá máa bí yín pé kí lẹ fẹ́ kí n wá sọ. Ah, mi ò lè ṣàlàyé torí èmi kọ́ ni mo kówó sí lọ́wọ́. Tí ò bá fi account ẹ̀ gbowó ńkọ́? Máa yẹn gan fẹ́ ó fẹ́ ó ẹ wà láì ó ń ṣàlàyé gan, kò mọ bó ṣe máa explain. Àánú ẹ ṣe mí gbà tó gbé bottle water yẹn dání, tó ń ṣàlàyé, ó ń sọ bẹ́ẹ̀ ló ń momi, bẹ́ẹ̀ ló ń momi, pé á ti máa blame ara ẹ̀ pé kí ló mú un tó
Bó ṣe ń mọ mi yẹn, ayé ẹ ṣe kì kì kò fẹ́ kò kàn lè má ké, kò kàn lè má ké ni.
Ayé ẹ Dàrú sí tó wà.
Ah, irú ẹ̀sìn wo lélẹ̀?
Màámi, owó tí Akeem dá fún ọmọ ìyá àbèjì aráyé le, ọ̀rọ̀ burúkú tó fi lé e ní àárọ̀ yìí, ìyá yẹn ń sun ẹkún kíkorò ni. Ó ní ṣe bọ́ ti dáwó kan fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ẹ mú tẹ́ ẹ gbé ná, ẹ má gbélé iná o.
Ẹ má gbélé iná o. Àgbàlá Gabriel ti fún àwọn people yẹn lówó. Àwọn èèyàn kan wà mí mọ báwọn èèyàn ṣe ń hùwà. Àwọn èèyàn níkà nínú, àwọn èèyàn ò dẹ̀ da. Wọ́n wà very very entitled, especially àwọn aráàlú wa kò dáa. Gọ́fìmẹ̀ntì wa tó yẹ kó ṣe nǹkan fún wa.
Fífi, ẹ má bínú mà. Máa fún yín láyè ṣe.
Yes, mami.
Mo fẹ́ sọ kíní kọ̀rọ̀ yẹn sẹ́wọ́n sáré wá sí mi lórí ni. Ṣé ẹ mọ̀ pé ká ní Àgbàlá Gabriel kó gba owó yẹn fún kejì ẹ̀hún kejì àbí kí lorúkọ ẹ̀, kó kí gbogbo kinní yẹn kó lọ successfully lábẹ́lẹ̀, kó má sí gbogbo nǹkan báyìí, a ní rí kó bọ́ ọ̀tá wá sọ nǹkan kan nípa Àgbàlá Gabriel o. Kódà kò ní jáde wá pé ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel o. Ó máa gba láì tiẹ̀, ó máa lọ. Àìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti ti ara Àgbàlá Gabriel rí ìwòsàn tí wọn ò bọ́ ta. Ṣé gbogbo àwọn tó ń fún nìkan náà lẹ́rù pé ó ń gbé sí kámẹ́rà ni? Ṣé gbogbo wọn lẹ́rù pé ó ń ṣe fídíò fún ni? Àìmọye ẹ̀yin ẹgba 20,000 yẹn máa lọ, ẹ̀yin ẹgba 5,000 yẹn máa lọ, ẹ̀yin ẹgba 50,000 yẹn máa lọ, ẹ̀yin ẹgba 200,000 yẹn máa lọ. Nígbà tí ẹ pọ̀ níbì kan tẹ́ ń lọ bíi thousands ń bẹ̀, tẹ́ ẹ nílò ìrànlọ́wọ́, tó wá jẹ́ ìwọ ni wọ́n wá gbé, tí àánú dẹ̀ jáde tó pọ̀, tí wọn ò dẹ̀ tí stop láti máa gbé ẹ, kí ló dé tó wo àwọn tẹ́jọ wà ń bẹ̀? Mo dẹ̀ mọ̀ pé ọmọbìnrin yẹn fúnra ẹ̀ ló máa wẹ̀yìn wò pé jẹ́ kí n assist àwọn èèyàn, kí n dáná fún wọn. Ẹ wá ní ṣé dandan ni káwọn èèyàn jẹun ni? Ṣé dandan ni kán dáná fáwọn èèyàn ni? Àwọn tó wà ń bẹ̀ tí wọ́n ń jẹun ni wọ́n pọ̀ ju àwọn tí wọ́n lọ sin Ọlọ́run bẹ̀ lọ. Fífi ẹja gbọ́ yín mà.
Mi ọ̀rọ̀ tí mò ń sọ lọ kí network mi tó kó tó ṣe bálabàlá lẹ́ẹ̀kan. Lady yìí kò lè rìn, kò lè dìde, kò lè wẹ̀, kò lè ṣe anything fúnra rẹ̀. Àwọn òṣìṣẹ́ Àgbàlá Gabriel, àwọn people yẹn, kò sí pé Àgbàlá Gabriel bóyá ó ń ṣiṣẹ́ kankan tó yẹ pé inú iṣẹ́ tó ń ṣe ló ti rówó láti fi san fún wọn. Inú owó tó bá fún àwọn èèyàn, ibẹ̀ ni wọ́n ti ń fún àwọn yẹn ní salary. Wọ́n dẹ̀ ní lady fúnra rẹ̀ ló sọ pé òun fẹ́ dáná fún àwọn èèyàn láyìíká, tó rí pé ó rí bí Àgbàlá Gabriel bó ṣe ń struggle tó ń fún àwọn èèyàn lóúnjẹ. Nígbà tán fún yàn ní 8 million, Àgbàlá Gabriel reason thirdly account ẹ̀ ló fi máa ń gbowó bọ́, torí ó ní pé tú ìyàwó òun ni woman yìí ṣe wá. Ó ní tú ìyàwó òun ó ní woman yẹn ṣe wá. Mo rò bí àtúrẹ́ ẹ̀ náà ṣe wò pé ẹ jẹ́ kó fi account ẹ̀ gbà. Òun fúnra rẹ̀ ló wò nínú brain ẹ̀ pé àkóhun ṣe kan báyìí báyìí báyìí, but gbogbo oore tó ń ṣe yẹn kò dénú ẹ̀. Wọ́n ní ẹ̀ Àgbàlá Gabriel ó ṣe máa repo sí mọ́tò Àgbàlá Gabriel. No, fúnra rẹ̀ ni nígbà tó jẹ́ pé ó níṣẹ́ oṣù kan tó ń sanwó fún lóṣooṣù, ẹnjìníà ni àbí òṣìṣẹ́ ìjọba tó ń sanwó fún lóṣooṣù. Woman yẹn kọ́ ló fẹ́ tẹ̀lé lọ sí hospital, Àgbàlá Gabriel ni kó tún repo sí mọ́tò.
Ẹ tiẹ̀ wá gbọ̀ngàn. Mo ní àwọn tí mo súnmọ́ tó jẹ́ pé tí wọ́n ní mọ́tò, tá a bá fẹ́ lọ party, àwa la máa repo.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ní kẹ́ repo.
Ó bá gbọ́ Kò sépo nu mọ́tò mi o. Tó bá jẹ́ pé mọ́tò mi là ń gbé lọ o, a máa repo 50,000.
Látòdìdí Ìbàdàn.
Tó bá jẹ́ àmárùn là ń lọ, a máa sáré dá 10,000.
Látòdìdí Ìbàdàn sí Abẹ́òkúta. Ẹ má bẹ̀rù Ọlọ́run.
Ṣé kó tí òun nìkan sọ́nà kó máa lọ ni?
Mami Akeem fúnra ẹ̀ tó ń sọ̀rọ̀, ẹ máa wò ó, kò ń ṣe ti èpè, kò ń ṣe ti kinní, kò ń ṣe kí bóyá èèyàn ń ṣe kinní fún wọn bó ṣe wà yẹn. Mo fún ní oṣù 3, ó máa dá gbogbo ẹ̀rù pẹ̀lú èpè àti ọ̀rọ̀ tó sọ sí woman yẹn ní àárọ̀ yìí. Ó ní ṣe mọ̀ pọ́n ti fún yín nílé kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti fún yín lówó business, wọ́n ra márúwá fún yín, ẹ mú ẹ́ńjìnì ẹ náà kí ẹ dànù. Ṣàgbàlá Gabriel máa ń sọ̀rọ̀ sí wọn. Inú mi dùn bí mo ṣe gbọ́rọ̀, inú mi dùn. Gbogbo wọn wá péjọ sí woman yẹn, wá forí dáhùn. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé bẹ́ẹ̀ ṣe máa forí dáhùn bí àgàmà lizard nìyẹn, tó máa kówó fún yín tó bá ń sìn tẹ́ ẹ máa lọ ná. Mo ní Ọlọ́run ló mú yín, Ọlọ́run ló mú yín.
Ṣé ẹ rò pé Akeem náà ò gbọ́n ni? Akeem tó mọ̀ wá, ó mọ̀ wá àwọn èèyàn, ó ti rí àwọn betrayers lóríṣiríṣi.
Ó mọ̀. Máàmí, ṣe mọ̀ pé
Kò fẹ́ snob wọn ni, kò fẹ́ ṣaláì má dà sí ni.
Máàmí, ṣe mọ̀ pé kí ti Àgbàlá Gabriel tó bẹ̀rẹ̀, ó ní ọmọ kan lórí Instagram. Ọmọ yẹn, ó mú owó ara ẹ̀ báyìí, ó lọ fi kọ́ school. Ó wá ṣe mistake, kò tí ì parí school yẹn, ó wá gbé síta pé òun ti parí ẹ̀ láàrin ọjọ́ 6. Ọmọ yẹn, kò sí nǹkan tí wọ́n ti fi wé. Ọmọ yẹn ti wọ depression lórí Instagram báyìí. Ọmọ yẹn ti wọ depression tẹ́ pé kò sí èèyàn tí ò drag. Oníkálukú wá ń wàtàmọ́ wàtàmọ́ wọn ò tẹ́ bá dẹ̀ rí nǹkan oore tí ọmọ yẹn ti ṣe. Ọmọ yẹn máa ń wọnú àwọn ilé olómi, àwọn inú rà, ó máa wọbẹ̀ lọ.
Tó máa lọ fún àwọn èèyàn lówó, ó máa gbalé fún wọn, ó máa ṣe business fún wọn, ó máa ṣe gbogbo nǹkan fún wọn. Wọn ò rántí ẹ̀ mọ́.
Mo kí wa nínú ilé yìí o.
Ọjọ́ tó máa bọ́ sórí
Ìyá wa Princess.
Ẹ ní sùúrù sà, èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ kẹ́ni yẹn sọ̀rọ̀ tán sà, ẹ má bínú daddy mi.
Màámi, ọmọ yẹn máa bọ́ sí ojú títì, ó máa lọ fún àwọn ọlọ́kadà, ó máa fún wọn ọlọ́kadà tuntun, ó máa gbalé fáwọn èèyàn. Ó tún lọ ṣe nǹkan tó yẹ pé àwọn ọmọ tó lóyún, tó ń gboyún ní kékeré, àwọn ọmọ 12 years old, 13 years old, ó kó gbogbo wọn, ó tọ́jú wọn, wọ́n bímọ tó tún fi wọ́n sídìí kọ̀ṣẹ́. Torí pé ọmọ yẹn wá kọ́ ilé, ó lóun kọ́ ilé láàrin ọjọ́ 6, kò tí ì ṣetán, kò sí nǹkan tí wọ́n ti fi wé.
Kò jẹ́ kó fẹ̀yìn tilẹ̀kùn yẹn.
Àgbàlá Gabriel ti ṣe nǹkan tó dáa láti ọdún tèmi ti mọ̀. Kò séèyàn tó dọ́dọ̀ ẹ̀ báyìí tí kò kì í ṣe nǹkan fún. Torí àwọn èèyàn méjì, wọ́n wo èèyàn bíi 200 or even thousands of people tí màá yìí ti ṣoore fún. Èèyàn méjì péré, wọ́n dẹ̀ ti torí ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀. Ó ní wèrè kan tó máa ń ṣe fíìmù tíátà, nǹkan tó máa ń ṣe nìyẹn. Woman yẹn, nǹkan tó máa ń ṣe, àwọn nǹkan tó máa ń ṣe nìyẹn, ó máa lọ ń fẹ́ àwọn èèyàn gbowó káàkiri. At the end of the day, wọn kì í rí kankan ṣe. Torí pé Àgbàlá Gabriel wá take up iṣẹ́ tó ń ṣe lọ́wọ́. Ní àná, woman yẹn ń pariwo pé Àgbàlá Gabriel ó gbá àwọn èèyàn ní 50 million. Mo dẹ̀ wò báyìí pé, ah, ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin people yìí. Ó gbá àwọn èèyàn ní 50 million. Ìgbà tóun náà máa ń ṣe gbogbo àwọn kíní foundation yẹn, tó máa ṣe kówó fóun báyìí lòun ṣe ń kówó fáwọn èèyàn. Torí pé Àgbàlá Gabriel kó ti mọ̀, kó ti fà àwọn oní tíátà lẹ̀. Mistake tó ṣe nìyẹn, mistake tó ṣe nìyẹn. Ó bọ́n ṣe ń drag máa yìí, ó gbúdọ̀ lọ sẹ́wọ̀n ni, ó gbúdọ̀ ṣe kinní kan ni. Yàtọ̀ sí pé ó tiẹ̀ wá jẹ́ pé bóyá ó tiẹ̀ wá ń ṣe foundation, ah ah, kó tiẹ̀ wo ti àmì òróró orí ẹ̀ pé Ọlọ́run ló pè. Àwọn kan máa sọ, wọ́n máa ní Ọlọ́run kọ́ ló pè ó, ikùn ẹ̀ ló pè. Ẹ jẹ́ kóun àtọlọ́run jọ fà á. Téèyàn tọ́lọ́run bá pèèyàn, tó bá da òróró síyàn lórí fúnra rẹ̀, tẹ́ ẹ bá wọ́ọ̀dì ẹni yẹn, Ọlọ́run fúnra rẹ̀ ló máa dá sẹ́ríà fúnra àwọn èèyàn báyẹn. Nígbà tí wàhálà ẹ̀ bá dé, ọmọ wa ní pé ayé ń ṣe àwọn ayé kankan kọ́ ló ń ṣe wọn. Ẹ ti sọ̀rọ̀ òdì sí ẹni àmúróró Ọlọ́run. Ẹ fòun àtọ́lọ́run lẹ̀. Tẹ́ ẹ bá ní ṣe fún, ẹ má ṣe fún un bọ́, ẹ má sọ̀rọ̀ òdì sí. Bọ́ àwọn èèyàn wa ní Nàìjíríà yìí, they are, ah, Nigerians are God. Ẹ wo àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, wọ́n fìtì wa. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ẹ̀ wọ́n fìtì wa.
Wọ́n ti rí wa dáadáa kán tó máa ṣe wá bó ṣe wù wọ́n.
Nǹkan táwọn èèyàn bá ń jẹ lẹ́nu náà mọ̀.
sí nǹkan tó lè ṣe fún wa tó máa tẹ́ wa lọ́rùn.
I no dey there when God call him, but ó wà láàrin òun àti Ọlọ́run. Ẹ fílẹ̀ láàrin òun àti Ọlọ́run.
Ẹ má dá wọn lóhùn. Tí ara wọn yẹn, wọ́n rán wọn ṣẹ́ káàkiri ni.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ òdì, tó máa yẹ ìwọ́wọ́ yín wò. Mami, àwọn èèyàn tó ń sọ̀rọ̀ òṣì ní comment section, tó máa yẹ ìwọ́wọ́ wọn wò, wọ́n máa jù wọ́n sínú iná ni.
God, na you call am.
Wọ́n máa jù wọ́n sínú iná ni.
Àgbàlá Gabriel no be God.
Àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yìí kàn ṣí platform kan dáwó fún yàn fúnra wọn náà, máa lọ bẹ́ẹ̀ ni ẹ pé àyè tán fún ẹ̀yẹ, èmi náà gbà ń bẹ́ẹ̀ o, èmi náà gbà ń bẹ́ẹ̀ o.
Wọn ò tiẹ̀ lè réyàn fún wọn lówó. Wọ́n ṣí platform tó náà fẹ́ gbowó fún yàn.
Torí ta lẹ mọ̀? Ẹ jọ ṣé Ṣé ẹ̀ẹ́kejì mami, ṣé àwọn èèyàn mọ kejì rí ni?
Wọn ò lè réyàn.
Tí Àgbàlá Gabriel ò bá jáde síta fún, ta ló mọ kejì rí? Kò séèyàn kankan tó mọ kejì. Ọlá Àgbàlá Gabriel ló ń jẹ. So tó bá dáná fún àwọn èèyàn ní church Àgbàlá Gabriel, rí àwọn èèyàn bíi titi ẹ̀ tó wà ń bẹ̀ kò léèwọ̀. Àwọn èèyàn tó ń gbé tọ̀, ẹjọ èèyàn mélòó ló lè kó gbẹ, ló lè kó tọ̀? Wọ́n lámọ ìyá ọmọ bàbá ẹ̀, ó filẹ̀, wọn ò rí mọ́ láti bí oṣù bíi mélòó kan. Ọmọ ìyá ọmọ bàbá ẹ̀, èèyàn mélòó ló lè kó gbẹ, ló lè gbé tọ̀, ló lè gbé gbogbo oríṣiríṣi? Wọ́n bá kó gbẹ, wọ́n bá gbé tọ̀, wọ́n ń gbé lọ everywhere. Ṣé wọn ò ní gbowó ni? Àbáwọn yẹn ò ní family káwọn èèyàn tó máa dájọ́ kẹjọ́? À, ẹ jẹ́ ká máa rọjọ́ àti sùn ká tó máa dájọ́ kẹjọ́ o. Ká máa ro ọjọ́ àti sùn. Kọ́lọ́ má jẹ́ ká rí kò sí dáadáa. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ kílẹ̀ tó mọ́. Kọ́lọ́ má yẹ kí nǹkan aburú ó ṣẹlẹ̀ sí wa. Mi ò sọ jù yẹn lọ, màámi.
Ẹ kúrò lẹ́mà.
Ẹ ṣé mà, God bless you ma. Daddy wa ń gbọ́ ti yín sà, ẹ ṣé sà.
Ẹ ṣe rí àkọ́kọ́ náà, Adémọ́lá Amúsàn ó kò kù díẹ̀ káàtó lórí àwọn ìrìn àjò kan, kò tó kò kù díẹ̀ káàtó lórí àwọn àjò kan. Ní tá a bá yé wa dé yìí, á sọ ohun tó yẹ ká sọ. Ṣe rí, àmọ́ àkáǹtì Adémọ́lá Amúsàn kan ni wọ́n gbé owó yẹn sí láti fi lè rìn straight pé èèyàn kúkú gbowó lọ́wọ́ ẹni tó ń ṣe nǹkan báyìí sí nǹkan báyìí sí nǹkan báyìí. Àmọ́ nínú àwa ti gbọ́ statement tí Adémọ́lá Amúsàn sọ pé ẹni ló ní kò ń fẹ́ ṣe nǹkan báyìí fún àwọn èèyàn kan fún oúnjẹ tí wọ́n ń jẹ ní àyíká.
Wọ́n dẹ̀ fún ọ lówó yẹn nínú owó tí wọ́n ń dá sí ọ àkáǹtì ẹni yẹn. Àkọ́kọ́ náà, Adémọ́lá Amúsàn gba owó yẹn sínú àkáǹtì ẹ̀, ó gbà sínú àkáǹtì ẹni yẹn. Bó ṣe jẹ́ ọmọ sí wa yìí, bóyá ìgbà tó ti kéré ló ti mọ̀ mí, mi ò fojú kàn nígbà tó dàgbà tán. Olókùn mẹ́ta ni àwọn tó jẹ́ grandmother rẹ̀ wà. Ìbàdàn lèmi náà ń gbé, mi ò fojú kàn, mi ò wọ ṣọ́ọ̀ṣì ẹ̀ rí. Àwọn èèyàn kan bá ìrànlọ́wọ́ dọ́dọ̀ mi nígbà kan jẹ́ pé mi ní àṣẹ àti níní láti fi ràn wọ́n lọ́wọ́ nígbà náà. Tọ́dẹ̀ náà fẹ́ lọ sọ́dọ̀ Adémọ́lá náà, fẹ́ lọ pàdé ẹ̀ ní alájà yìí Olókùn mẹ́ta nìbàdàn, ní ọ̀dọ̀ màmá grand, bíyá màmá bàbá rẹ̀ ní o, bíyá màmá ìyá rẹ̀ ní o, wòlíì níyà yẹn. Ó dẹ̀ ó lọ síbẹ̀, ó dùn wọ́n nínú kó ń bẹ̀. Ṣé wàá rí bẹ́ẹ̀ tí ń ṣe program yìí lọ́wọ́lọ́wọ́ mà? Tẹ́ bá ń sọ̀rọ̀ ìyẹn táyé wà ní pé tẹ́ bá ń sọ̀rọ̀ Adémọ́lá Amúsàn láì da, àwọn tí wọ́n wọnú péjì yìí, wọ́n mọ̀ sọ̀rọ̀ ẹ̀ láì da ni. Kẹjẹ́ kí n kọ́kọ́ sọ yẹn fún yín. Tí ẹ bá ń sọ̀rọ̀ ẹ̀ ní pé dáadáa, àwọn kan máa rà láti jẹ́ sí kí ní sí kí ní kan báyìí, kí ní kan báyìí, àmọ́ ẹ mọ̀ pé nìkan ní bóyá ọkọ àwọn single mother ní ọmọ kékeré lọmọ yẹn, mo rí ó dàbí kò sí ní Nàìjíríà ń bì. Ó ń ṣèrànlọ́wọ́, kò gbé Nàìjíríà ń bí báyìí. Bàbá tó wà ní ọ̀nà ọjọ́ yìí tó ní iléeṣẹ́ rédíò yìí, Amsat, ó ní mo ti máa ń ṣètò rẹ̀. Àwọn kan gba salary ní stúdíò rẹ̀. Lára àwọn owó tí wọ́n bá gbà, wọ́n ó fi san salary ń bẹ̀. Ìyẹn kankan ló gbé iléeṣẹ́ rédíò rẹ̀ dúró.
Á dáa fún yín, bàbá mi.
Bí mo ti ń gbọ́ pé nípa dọ́dọ̀ Ayéfẹ́lẹ́, Ayéfẹ́lẹ́ lè ṣàánú, àmọ́ nǹkan tó sá fún ni ìsọlẹ́nu. Torí ẹnìkan ló ṣàánú fún Ayéfẹ́lẹ́ náà. Wọ́n náà ti dọ́dọ̀ Ayéfẹ́lẹ́, Ayéfẹ́lẹ́ wọ̀ sí kíní kan. Àyíntá Ayéfẹ́lẹ́ sá fún ni léyìí kéèyàn tó wá lè gbé kámẹ́rà kó tó lè máa fèsì kámẹ́rà pé ẹ wá ń bí o, kí n tó lọ gbé péèjì mi kí n mọ̀ pé ẹ wá ń bí, ẹ ṣàánú fún lágbẹ́já o, ẹ ṣàánú fún tàmọ̀dó o. Iṣẹ́ lẹni yẹn ṣe o. Àwọn táwọn bá ní ká máa ṣe báyìí, ká máa ṣe báyìí, ọlọ́wà mẹ́ẹ̀ tó bá ní ká máa ṣe, ní ká máa ṣe pé káwọn ní pé àṣìbí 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 ilé ọ̀nà ẹ̀ ṣìbí kan náà jọ ni wọ́n. Wòlíì làwa, pásítọ̀ ni Démọ́lá Amúsàn. Ọlọ́run kàn gbé dìde ni. Mo kí Ọlọ́run, mo tún kí Ọlọ́run tó gbé dìde fún ìrànlọ́wọ́. Wòlíì mi ò lè ṣe bẹ́ẹ̀ mà, pásítọ̀ mi ò lè ṣe bẹ́ẹ̀. Èmi ti tàn màá tán níjọ́ kan, adà tí rí ìrírí ayé. Ṣe ẹgbẹ́ mi mà, ẹgbẹ́ mi dáadáa. So ṣé wá rí àwọn nǹkan tá a kàn fẹ́ sọ ni pé tẹ́ bá ti ń ṣoore, ẹ máa retí irú nǹkan tó ṣẹlẹ̀ sí Adémọ́lá Amúsàn yìí.
Ẹ ṣé, daddy mi.
Àwọn àgbàlagbà wọ́n ní ká ṣoore níwọ̀nba, àmọ́ nínú statement ẹ̀, ó lóun ọmọ arábìnrin rí, àmọ́ nípasẹ̀ ìyàwó òun, ìyàwó òun sọ pé káwọn gbà á. Ẹ̀yin obìnrin ẹ̀ ó náà ẹ̀wọ̀n ẹ̀ lè gba nǹkan tì lọ́wọ́ òun, lọ́wọ́ àwa ọkùnrin. Tẹ́ ẹ bá ti ẹ̀gbá tí lọ́wọ́ tó bá ti wá sùn ní ọjọ́ ní ògànjọ́ òru, tẹ́ fọ́n wá lórí tẹ́ nípa ọkọ mi, àyìn kínní kan Àdìsá, ọmọ kínní kan, ọmọ kìnìún kan sáà ní gbọ́ ni. Ìgbà tí ọ̀rọ̀ Jésù náà, ìyàwó tó jẹ́ pé ìyàwó Paul Pilatu mọ́ ní mọ́ lọ́rọ̀ sí ọ̀rọ̀ wọ̀nyí o, òun lálàá mọ́júmọ́ nǹkan báyìí lòún rí o.
Àwọn èèyàn ò tiẹ̀, daddy mi ò Daddy mi, àwọn èèyàn ò rí wípé stress tó wà lára kejì ó ju owó tí wọ́n gbà fún lọ.
Jésù. Èló ni ₦4 million tí wọ́n gbà fún un?
Ìtọ́jú tó wà ní ara ẹ̀ tí wọ́n gbọ́dọ̀ máa ṣe ní ara ẹ̀ lójoojúmọ́, ẹni tó bá gbarú ọmọ yẹn gan sí ló yẹ kéèyàn kọ́ máa kí kó máa yìn ín.
Ṣe rí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí? Ẹnìkan ń bẹ ní èmi ọwọ́ tó bọ̀ mi, ó wà ní chọ́ọ̀chì kan, ó wà ní chọ́ọ̀chì kan, àwọn chọ́ọ̀chì bíi tèmi náà ni o. Wọ́n ní pé wọ́n fẹ́, wọ́n nílò ìtọ́jú fún un, wọ́n ṣàtọ́jú rẹ̀.
Owó ni wọ́n fi ń tọ́jú arábìnrin yẹn. Tánà rẹ̀ ọ̀yá, wọ́n ń tọ́jú ẹ̀, wọ́n ń tọ́jú rẹ̀. Ọmọbìnrin yẹn ní pé daddy tí kò mọ gbé bọ̀ ní ọ̀dọ̀ yín, mo náà kan ní ń tọ́jú rẹ̀ o. Mo ní mo lè ràn yẹn lọ́wọ́ kí n fún ọ ní tẹ́ lọ lò fún kára rẹ̀ yá. Bọ́dẹ̀ nídìí ìrànlọ́wọ́ kan wá bá mi, ọmọ ẹ wá ṣọ́ọ̀ṣì ọ̀dọ̀ mi, ó ní àmọ́ àwọn tí ì rí yìí padà. Àmọ́ ẹlòmíràn gbàgbọ́ nípasẹ̀ Ọlọ́run, Ọlọ́run á tọ́jú ẹ̀, nípasẹ̀ Jésù yóò tọ́jú rẹ̀. Àmọ́ kò mọ nǹkan kan jẹ́ kó fún wọn ní omi tàbí òróró lọ. Àwọn kan wá jẹ́ onímọ̀ pé ẹja mọ́ eléyìí fún eléyìí ká fi tọ́jú ẹni láìsàn yìí kárí ẹ̀dẹ̀ yá. Àmọ́ ẹ̀yìn Adémọ́lá Amúsàn tí ẹni pé kó ṣe ìrànlọ́wọ́ tí ẹni pé kó fi foundation rẹ̀, àkáǹtì ẹ̀, kó fi gbowó lọ́wọ́ àwọn èèyàn tó jẹ́ àwọn tó wà ní péjì ẹ̀. Mo náwọn èèyàn tèmi, ẹ̀yin náà náwọn èèyàn tí yín bẹ̀ sí wà bíbà ń sìn báyìí.
Bẹ́ẹ̀ ni.
At least àwọn èèyàn ti pa táàpù ń sìn báyìí, mo ti ń wo 50, 55.3K. Ẹ láwọn èèyàn tí yín nìyẹn. Àwọn tó wà bíbà náà láwọn èèyàn tiẹ̀. Kéèyàn tó lè gbá àkáǹtì ẹ̀kọ́ máa fi tọrọ owó fẹ́nìkan. Mo wá péjì ẹ̀yìn Ọba Solomon, ó ní tẹ́ bá fún mi ní owó tí bí wòlíì ní Ọba Solomon náà bó dẹ̀ sì sẹ̀sí lápá àbíkan tó ń dẹ̀ ṣe wòlíì mi kan. Ó ní tẹ́ bá fún mi ní owó o, tẹ́ bá ti lówó ẹni ẹjọ́ o, tẹ́ bá lọ gbọ́ prógámù Ọba Solomon, ó ní wọ́n sọ fún yín pé wá ń bí o, ẹ ti dáwó ẹni tó ń fẹ́ fún lówó o, ẹ fún mi lówó tèmi náà o, tẹ́ bá fẹ́ kí n sanwó yẹn fẹ́ nìyẹn o. Ọba Solomon lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ pásítọ̀ ajínrere, ohun tán fi wúkú Démọ́lá Amúsàn ni pé prophetess, prophet or pastors. Bẹ́ẹ̀ lómi náà lè ṣe, kò lè ṣe bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ máa ń da pé ya àjọṣe ní 50 by 50 ní o, 50% ní o, 10% ní o, òun ò lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ a ti mọ̀ yìí pé foundation rẹ̀ yóò tọ́jú àwọn tí ń gbé obìnrin yẹn tọ̀. Èmi náà sáà ń tọ́jú àwọn èèyàn kan pé àwọn kan ní ó dúró tí wọ́n á fún ọ ní nǹkan ẹgbà. Báwọn èèyàn wọn bá dé, wọ́n á tọ́jú àwọn ẹni yẹn. So ní tí mo kàn fẹ́ sọ ni pé àwọn èèyàn wa, wọn kì í ro dáadáa tẹ́ ẹ ti ṣe. Àmọ́ nǹkan kan ní pé mo kàn fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tó wà ní etí gbọ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́, ọsàn tó bá ti pọ́n lọmọdáyé máa ń sọ̀kò bá o. Ọsàn tí ò tí ì pọ́n wọn ò ní sọ̀kò bá o. Iná rẹ ti tàn lórúkọ Olúwa, ayé ò ní pa á. Bí mo ṣe jẹ́ wòlíì nsìn, bí mo ti jẹ́ prophet tí mo jẹ́ bàbá sí nsìn báyìí, tó bá rí mi, tó bá invite mi, mo fi lè pé ọyìn Démọ́lá Amúsàn yóò ní àwọn bàbá wa lọ́wọ́ àyè látọ̀nà àrà local government, ọ̀nà àlè mi wà nìbàdàn. Yóò ní tí ó fi sínú envelope wa gẹ́gẹ́ bí aṣíwájú rẹ̀. Bẹ́ẹ̀ àwọn àfáà ti máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bàbá tó bá jẹ́ Òjó Táíwò, àwọn tó ń ṣiṣẹ́ ní abẹ́ ẹ̀ṣẹ́ ìrànṣẹ́ àwọn tó ń gbálẹ̀ ẹ̀bẹ̀ yẹn, ó ní tán fún wọn o. Àwọn kan náà sanwó bẹ́ẹ̀ o. Wọn àwọn tó ń gbálẹ̀ gbogbo ibẹ̀ yẹn, àwọn tó tún bẹ̀ sí ó ní tán fún wọn. Àmọ́ ibi tí èèyàn wọn ti ṣe mistake ni pé àtúní sọ pé ṣe mistake, àtúní sọ pé ṣe mistake pé ọ̀rọ̀ pásítọ̀ láàmú pé òjíṣẹ́ Olúwa láàmú pé ká ní pé ẹ owó tẹ́ ẹ mọ gbà fún yín o, ń gbàyè báyìí kò lẹ́tọ̀ọ́, ń ṣe báyìí kò lẹ́tọ̀ọ́, kò lẹ́tọ̀ọ́. Ṣé wàá rí owó tí wọ́n nílò pé obìnrin yẹn pọ́n nípò ló fẹ́ sí, àmọ́ òun gẹ́gẹ́ òní sọ pé tó ń sọ lélẹ́yìí. Àwọn ti tọ́jú àwọn èèyàn kan dá pé n tẹ́ padà sọ ó lágbára gan pọ̀, ó sì láti rí ẹni tẹ́ gbà ní olùtọ́jú nínú ẹnu ọgbà àjàrà yín, tẹ́ gbà ní olùtọ́jú ní tí ọba tí Àgbàlá Gabriel ṣe yẹn, sàbítíkẹ́tì wo ló lè fi tọ́jú aláìsàn tó ní lọ́wọ́? Ó nílẹ̀ wọn. Orúkọ mi ní Prophet Dr. Adémọ́lá Arígbẹ̀gbẹ̀ ní ọ̀nà àlókùtà fúnra. Wèrè tí mo tọ́jú, mò ń tọ́jú ẹni táìsàn ọpọlọ dáadáa, ó já kó ní church ọ̀dọ̀ mi, ìyá ọmọ yẹn lọ bá àrògì wá, àmọ́ bí sẹ́ni sì já lọ́dọ̀ rẹ̀. Mo lọ sí ìgbà tí mo wà dé station, adẹ̀ wọn káàkiri, adẹ̀ rí àwọn ẹnìkan rí lẹ́yìn church wọn, bàbá tó jẹ́ bàbá yẹn jẹ́ sí mi, ó ní pé kí wọ́n lọ gbàtẹ́ wọn, ọlọ́pàá wá wá, ọmọ mi wà lára àwọn tó ń ṣe fídíò kámẹ́rà, àwọn press wá láti ẹbí láti bísú ẹ láti nígbà yẹn, láti ẹ̀yìn ìyá ẹ̀yìn kí ló kọ ọkùnrin yìí, ẹ̀yìn wọn kálukú wọn ní ẹ̀yìn ayéfẹ́lẹ́ ojú wọn, wọ́n pe àwọn press wọn wá, wọ́n ṣe Àmọ́ èmi ò mọ̀, wọ́n á gbẹ́ni yẹn lọ sí ilé wọn, ara ẹ̀ ti ń yá díẹ̀díẹ̀. A lọ sí court, mo dé station, wọ́n ti lọ sí court o. Ẹ mọ́tò sílẹ̀ mà, pátá mẹ́jọ náà bá lọ́wọ́ obìnrin yẹn, pátá mẹ́jọ. Àmọ́ mo ti gbóhùn Olúwa níwájú ọba rẹ̀ tí ì ní parọ́ fún gbogbo ẹ̀yin, tí má parọ́ fún gbogbo ẹ̀yin tẹ̀wá bí kípé yín àṣìṣẹ́ fi dálé ayé kó dáa fún mi. Olúwa wọ́n ní ìgbọ̀rọ̀ gbà, mo gbóhùn yín pé ìgbọ̀rọ̀ gbà kankan lọ́wọ́ àwọn ẹbí rẹ o. Ẹni tó dẹ̀ wá sọ́dọ̀ mi sọ pé àárí pẹpẹ àtẹ́bádẹ́dọ̀ wọn o, ẹ náwó, àmọ́ ara rẹ̀ ó yá, ara rẹ̀ máa yá. Àmọ́ mo gbọ́ nǹkan pé ìgbọ̀rọ̀ gbọ́, àmọ́ tó bá fẹ́ ra oògùn, wọ́n ra oògùn, àmọ́ kí n sọ pé ibà mo fẹ́ gbà, ń gbọ́dọ̀ gbà o. Ẹ̀sán ọ̀rọ̀ ẹ wá dìde dúró. Àwọn lọ́ọ̀yà tí mi ò mọ̀ ibi tí mo ti wá kẹ́kọ̀ọ́ sí ni pé àwọn lọ́ọ̀yà wá sọ fún mi pé, "Daddy, ẹ jọ̀ọ́, certificate wo lẹ fi ń tọ́jú aláìsàn?"
Ó parí.
Mo ní ministry ni wá. Mo sọ bẹ́ẹ̀ fún wọn. Mo ní certificate wo lẹ fi ń tọ́jú ẹni tó jẹ́ aláìsàn? Mo ní mi ò ní, mo náà mọ̀ nípasẹ̀ ministry church àfi tọ́jú àwọn aláìsàn wọ̀nyí. Wọ́n kàn kọ́kọ́ dúró ná, ẹni ẹ kọ́kọ́ dúró ná, kọ́kọ́ sinmi ná. Lẹ́yìn tájẹ́ẹ̀tì ògbèrè òun náà tà nílùú Ìbàdàn, ẹ bá mọ bẹ́ẹ̀ ni mò ń sọ fún ní ògbèrè ní ọ̀nà local government mo ń sọ fún yín. Mo kọ́kọ́ dúró báyìí ná, mo kọ́kọ́ sẹ̀mí lọ ná, mi ń sọ̀rọ̀ tí ẹgbẹ́ mi àti gbìdọ́dọ̀ lọ́mọ á padà lọ́mọ yín mú síra wa ní ẹ̀yìn géètì ní tẹ̀sán gíráàdì lọ́hùn. Mo wá dúró, mo wá ń gbàdúrà. Gbàtọ̀ wá yá, adájọ́ ń dájọ́, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ obìnrin ó ní orúkọ òun ni. Kó tó béèrè ọ̀rọ̀ kejì, ó ti pé ó ti nínú kíní simba kíní bíi kéjì yẹn, ó ti bẹ̀rẹ̀ sínú rẹ̀. Adájọ́ wa fẹ́ béèrè ọ̀rọ̀ míì, kò lè dá lóhùn. Bí wọ́n kálukú ṣe rẹ́rìn nìyẹn. Ẹni tó nípa rẹ̀ ẹni wá sọ pé ó ní bóyá ń pretend ni, ó ní bóyá kíní kankan, ó ní àmọ́ yóò lọ lo oṣù 1 àtọjọ́ 15. Ó ní bò lẹ́yìn sí jẹ́, mo dáhùn àwọn tó dúró tì mí tó bò lẹ́yìn sí, mo ní mo mọ̀ tọ́jú rẹ̀. On 1 January lẹ́ni yẹn ya wèrè, ó ti pé bí 5 years báyìí tí mo ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Àbúrò rẹ̀ mùsùlùmí lòun fẹ́ ń tiẹ̀, ó ní kó lọ gbóúnjẹ ọdún fún un. Wọ́n ní
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.